Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin ṣe féfé nínú ìfọ́nnu yín. Gbogbo irú ṣe féfé bẹ́ẹ̀ ibi ni. Nítorí náà, ẹni tí ó bá mọ rere ṣe tí kò ṣe, ẹ̀ṣẹ̀ ni fún un.
Amen. Àkórí ọ̀rọ̀ náà tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí ká tó sọ̀rọ̀ fẹ́ dáhùn àlọ́ lé wa. Ó fẹ́ dàbí ìbéèrè tí mo fẹ́ gbé wa. Ta ló ní ọ̀la, ìwọ ni àbí Ọlọ́run? I'm throwing a question to you this morning. And the message seems to be like a question asking you, who own tomorrow? Are you or God? Are you the one that own tomorrow or God is the one that own tomorrow? Praise the Lord. Níbi tí a kà yìí, tẹ́ bá wo James chapter 4 láti bẹ̀rẹ̀, ó ti sọ̀rọ̀ sókè nípa ẹ má ṣe ìdájọ́ ẹ́ òṣùwọ̀n tẹ́ bá fi wọ̀n náà láti wọ̀n fún yín. Ó sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nípa ìgbé ayé Kìrìtẹ́nì tàbí àwọn ọmọ Ọlọ́run. Káwo nǹkan báyìí, ká tẹ̀ ṣèdájọ́ báyìí, káwo eléyìí, ká tẹ̀ ṣèdájọ́ báyìí, káwo eléyìí. Ó sọ gbogbo yẹn, ó bá wa sọ yẹn látòkè wá. Nígbà tó adébi tó ń ta dé yìí, ó dà pé ó tún fẹ́ ṣí ojú wa sí nǹkan mìíràn pé kẹ́sì wá wo ẹ̀yin ọmọ Ọlọ́run. There is something very common among you, and that is thinking or boasting of tomorrow when you don't know what tomorrow even hold. And the Lord want us to know that those of you, and like myself and you too, thinking that by tomorrow I will be in Lagos, next tomorrow I will be in Port Harcourt. As we are in service this morning, a lot of us are already thinking of what he's going to do after this service. Yet, the Lord asked me to tell you, are you the one in control of time? Are you the one in charge of time? Who has authority over tomorrow? Are you or me? A very big question that the Lord is asking us this very morning. Tábà ń sọ pé ta ni ó ní ọ̀la, ó fẹ́ dàbí ìbéèrè ta ni. Ṣe ló dàbí ìgbà Ọlọ́run sọ pé ìwọ ló láṣẹ lórí ọ̀la àbí èmi? Ta ni? Ìwọ ló wà ń bẹ̀ ní àbí èmi? Ṣé wọ́n la láṣẹ ibẹ̀ yẹn ní àbí èmi? Ok, tábà wá ń sọ nípa tọjọ́ ọ̀la, we are anything pertaining to tomorrow, it may be of the next 10 years and it may be this very tomorrow, the next 24 hours. But any we are talking of that, when we are talking of tomorrow, we are talking of future things that are yet to come. And are you or me? Ni wọ́n á béèrè pé ẹ̀gbọ́n náà, ohun tá a jẹ́ ń sọ, ìwọ ló wà ń bẹ̀ ni àbí èmi mo láṣẹ lórí ẹ̀? Ìbéèrè wa ti ojú mọ̀ fún wa pé àwọn kan dẹ̀ wò ó pé wẹ́ ọmọ náà gbogbo là wà, tó bá ti di next year, mo ti ń prepare ara mi, mo fẹ́ lọ Amẹ́ríkà. Tó bá di next year, I will be in Canada. Tó bá di next year, I want to change my business. Iṣẹ́ tí mo tún fẹ́ máa ṣe lélẹ̀. Ọlọ́run wa ń sọ fún wa wípé ẹni tó ní ọ̀la, ó wa ń sọ fún wa pé ó dẹ̀ kó o dẹ̀ wúra ẹ o. Ṣé o mọ irú ẹ̀dá tó jẹ́ ṣá? Ṣé o mọ nature ayé rẹ? Ìkúùkù láyé rẹ ẹ ìkúùkù. Tẹ́lẹ̀ dẹ̀ ń sọ nípa ìkúùkù ẹ pé tójò bá ṣú ẹ ní ìkúùkù tó máa fò lọ lójú òfurufú báyìí tó máa lọ báyìí, kì í dúró, at any time ó lè fẹ́ dànù. Mo tún lè fi kàn bí àyèéfín nígbà tí ẹ bá ń dá iná, ẹ ní èéfín tó ń dùn yẹn kì í dúró, at any time ló lè lọ dànù. Ọlọ́run sọ fún èmi àti rẹ̀ wípé ìkúùkù lẹ̀mí wa, kò lè lédè ọ̀la. Ìkúùkù lédè ọ̀la. Ẹ́ your life is not in your hand. Your tomorrow is not in your hand. And the Lord asked me to tell you, I'm the one in control of tomorrow. You don't have authority over tomorrow. Security of tomorrow is not guaranteed to you. Praise the Lord. The very common mistake we always fall into. Very common indeed. Ah, alàgbà, bóò ni a máa ra church lọ́la? A ní mi ò wá church lọ́la o. Mo fẹ́ lọ síbi báyìí, mo fẹ́ lọ. Kò jẹ́ wá tí pípé Olúwa bá fẹ́ tàbí lágbára Ọlọ́run, mo fẹ́ débi báyìí lọ́la, mi ò ní lè wá. We are talking with authority. Exercising authority over tomorrow. And let me tell you one thing. You are exercising authority over tomorrow because God give Dé.